Èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ orúkọ tèmi, Dr. Ọlálékan Salami, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Ìdí tí mo fi ń ṣe àwọn fídíò yìí, ìdí kan ṣoṣo náà ni. Kì í ṣe pé láti polówó ara mi, ṣùgbọ́n láti polówó ẹgbẹ́ kan tó ń ṣe bẹbẹ tí Ọlọ́run dá sílẹ̀ látọwọ́ Dr. Lékan Salami. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ tí a dárúkọ yìí, ẹgbẹ́ tí Ọlọ́run ti ń lo oríṣiríṣi àwọn ọ̀jọ̀gbọ́n ni. Ìwọ tí o bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, owó registration àti ID card ₦5,000 ni. Àlàyé tó wà níbẹ̀, òun náà làwọn èyí tí mo ti ń sọ yìí. Kò ní ìdí kí èèyàn ṣẹ̀ṣẹ̀ tún message mi pé mo fẹ́ mọ̀ nípa ẹgbẹ́ náà. Ẹgbẹ́ n tẹ́ fẹ́ mọ̀, òun náà là ti ń ṣàlàyé. N tí a máa ń ṣe nínú ẹgbẹ́ yẹn náà ni pé, kí ni ìwọ mọ̀? Nǹkan tí ìwọ mọ̀ tó bá fi sílẹ̀ nínú ẹgbẹ́, n tẹ́lòmíì náà tó bá fi sílẹ̀ nínú ẹgbẹ́, a máa fi jẹ́ àǹfààní fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ọ̀rọ̀ ewé àtegbò là ń sọ nínú ẹgbẹ́ náà. Fún àpẹẹrẹ, tó bá ṣe pé òògùn orí fífọ́ ẹyọ kan ni ìwọ mọ̀, tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, nínú èyí tí àwọn ẹlòmíì máa ma fi lẹ̀ ńbẹ̀, wà á máa rí òògùn orí fífọ́ èyí tó ò gbọ́ rí, wà á máa gbọ́. Òògùn ẹ̀yìn dídùn wà á tún rí ńbẹ̀. Ìwọ tó wá jẹ́ pé òògùn orí fífọ́ lásán ló mọ̀, wà á padà di ẹni tó mọ oríṣiríṣi òògùn fún èyíkéyìí àìsàn. Ìwọ tó bá sì jẹ́ pé nílànà ẹ̀mí òun nìkan tí wọ́n ń wá, bóyá bí ẹ̀yọ́nú àwọn àgbàlagbà ni, ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà ni, àwúre ni, òṣólẹ̀ ni àti gbogbo nǹkan míì náà, á lè máa jẹ́ àǹfààní fún ẹ tó bá ṣe rí nínú ẹgbẹ́ yẹn ní àwọn nǹkan tó sì máa jẹ́ ojúdá. N tá à ń ṣe nínú ẹgbẹ́ náà nìyẹn. Ìwọ tó bá fẹ́ darapọ̀, kó kàn sí mi ní WhatsApp number mi. Má message mi ní orí Facebook pé mo fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yín. WhatsApp number yẹn ò ní kẹ́ tẹ̀lé gbogbo èèyàn tó bá ń gbọ́ ohun tí mò ń sọ. Yálà orí TikTok ni wọ́n ti ń gbọ́ ni, orí Facebook ló ti ń gbọ́ ni, àbí lórí YouTube. Ẹ tẹ̀lé bí n ṣe sọ yìí. Iṣẹ́ kan ni mo wá fẹ́ fi ṣe àǹfààní fún gbogbo wa, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá ta nífẹ̀ẹ́ nínú ewé àtegbò. Iṣẹ́ yìí, ó máa ń mówó wá, ẹ̀yọ́nú tó mówó wá, òun làwọn baba ńlá wa náà máa ń pè. Nǹkan tó bá wọ ẹlòmíì kó pè. Ẹlòmíì nítorí pé bóyá ó lọ́ṣẹ kan tó fẹ́ tà, kò sí ohun tí ó lè fẹnu jam talk. Ó lè ní oṣólẹ̀ ni, ó lè ní kíní kan ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi tí mo fẹ́ kẹ́ ṣe, kẹ́ lè jàǹfààní ẹ̀, iṣẹ́ tó ń ṣe, òun náà ni ẹ̀yọ́nú owó. Tó bá ṣe pé ọjà là ń tà, wẹ́rẹ́wẹ́rẹ́ ọjà wa máa tà. Tó bá sì jẹ́ pé iṣẹ́ ìjọba là ń ṣe, ọ̀nà táró kan sí àti tààró kan sí, owó a máa gbabẹ̀ wọlé fún wa. Tá bá fẹ́ ṣiṣẹ́ náà, ẹ jẹ́ kí a lọ wá apẹ kan. Apẹ means pot. Pot tó fi ń jóògùn, òun ni Yorùbá ń pè ní apẹ ìjóògùn. So tá bá ti rí pot tá fẹ́ fi jó, àwa wá adárípọ̀n aláǹgbá kan. Akọ aláǹgbá náà ń pè ní adárípọ̀n aláǹgbá, á fi sínú ẹ̀. Á wá fòdìdí atare kan sí lẹ́gbẹ̀ẹ́. Á wá wá ewúro òòjọ́, kì í ṣe ewúro tààrà o, èyí tó ṣe pé a lọ já lórí igi ẹ̀. Torí ìtara yẹn, ó lè ti lo ọjọ́ 2, ó lè ti lo ọjọ́ 3. Tòòjọ́ náà náà máa pè fún wa. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé fúnra wa la já lórí igi ẹ̀, àwa kó sí orí aláǹgbá àti odidi atare, àwa jó. Tá bá ti jó tán, ẹ jẹ́ ká máa fi omi lò ó láàárọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àsìkò tá lò yẹn, a mọ̀ ní yàtọ̀. Ẹ má gbàgbé pé Dr. Lékan Salami ló ń kí wa pé ẹ kú ìgbà kan náà.